Káàbọ̀ síbi ètò ìdìbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ireland lónìí, ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2024. Ètò ìdìbò ń lọ lọ́wọ́lọ́wọ́ láti dìbò fún àwọn aṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, àwọn tá à ń pè ní TDs. Ní àárín àwọn aṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin àgbà náà ni wọ́n ti yan olórí orílẹ̀-èdè àgbà pátápátá, eléyìí tá à ń pè ní Taoiseach. Nígbà tí a bá dìbò fún àwọn tí yóò lọ ṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin àgbà tán, nígbà tí wọ́n bá ti wà níbẹ̀ ni wọ́n á máa yan ẹni tí yóò jẹ́ olórí orílẹ̀-èdè pátápátá, eléyìí tí í ṣe Prime Minister tá à ń pè ní Taoiseach ní ìlú Ireland. Ètò ìdìbò ti bẹ̀rẹ̀ láti aago 6 ìdájí. Ìdí tí wọ́n sì ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni pé àwọn tó bá ń jí lọ ibi iṣẹ́, wọ́n láǹfààní láti tètè wá dìbò kó tó gba ibi iṣẹ́ wọn lọ. Ètò ìdìbò ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, aago 8:30 la wà báyìí. Yóò sì wà, ètò ìbò yóò máa tẹ̀síwájú sí di aago 10 alẹ́. Nítorí irú àwa tó ṣe pé a máa ń pẹ́ dé láti ibi iṣẹ́, wọ́n fàyè sílẹ̀ fún wa láti wá dìbò wa nígbà tá a bá parí lẹ́nu iṣẹ́ wa. Ètò ìdìbò ń lọ lọ́wọ́, àwa náà ti wà níbí láti dìbò fún àwọn aṣojú wa àti ẹni tí a lérò pé ó lè di olórí orílẹ̀-èdè wa lónìí la ó dìbò náà yàn wọ́n sípò. Ẹ máa bá wa ká lọ, a fẹ́ lọ dìbò wa. Just, hello.
Hi.
Hi. We just
Yeah, it's just around where I left.
Okay,
Okay, thank you very much.
Voting this way. Ma'am, it's okay. Okay. Bàbá wa Santa, táwọn fẹ́ dìbò ní. Okay. Hi. Hello. Hi.
Hi.
Hello. Hi.
Hey.
Very well.
Thank you.
Thank you. Yorùbá bọ̀, wọ́n ní ṣókí lọbẹ̀ oge. Àní jù báyìí lọ lónìí. A ti lọ dìbò wa. A ti ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè tòótọ́, gẹ́gẹ́ bí Irish tòótọ́. A ti ṣẹ̀tọ́ wa nípa dídìbò fún àwọn tí a lérò pé a fẹ́ kán ṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lónìí. Ojúṣe wa ni gẹ́gẹ́ bí ọmọlúàbí àti gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè tòótọ́ láti dìbò nígbàkúgbà tí àǹfààní ẹ̀ bá ṣí sílẹ̀ fún wa. A ti ṣe èyí lónìí, a tún máa ríra nígbà mìíràn. Ó dàbọ̀.